Kíá Television, àwakọ̀ Ọlọ́run ni.
Fi sarra'i wa dharra. Osun State is in need of Abubakar Siddiq. Today, you have been appointed as our Abubakar Siddiq. Osun State is in need of Umar ibn Khattab. Today, Your Excellency Abdulrauf Aregbesola, you have been appointed as our Umar ibn Khattab. Today, Osun State is in need of Abdurrahman ibn Auf. Your Excellency, sir, you have been appointed as Abdurrahman ibn Auf of Osun State.
Ìmáàmù ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti wà níwájú bàbá wa Waziri báyìí. Àbí Ọlọ́run nítorí Ọlọ́run má fi ṣàṣọ́mà Ọlọ́run anábà Muhammad. Bàbá ìmáàmù ìlú Iléṣà àwọn náà ti ń jẹ́ ìwọ̀n báyìí. Olúwa ní yá ayyuhal ladhina amanu la takunu kalladhina asaw Musa fabara'ahu Allahu mimma qalu wa kana inda Allahi wajiha. Ọ̀rọ̀ Ọlọ́run ni Ọlọ́run ti kún bàbá ìmáàmù àgbà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ má padà lẹ́yìn wọn mọ́ láíláí.
Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo imams ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n ṣe àyọ anas níjọ́ mẹ́jọ jọ́ mẹ́jọ àmàyè wa pọ̀ díẹ̀.
lápapọ̀
Ọlọ́run ọláṣẹ tí ń bẹ lára ẹnì kọ̀ọ̀kan tọ́lọ́ fífi jẹ imam. Lónìí a fẹ́ fi àwẹ̀ láwà ní Waziri mọ́mì ní ìpínlẹ̀ Ọ̀ṣun fún bàbá wa Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ẹ̀ ní Allahu Akbar.
Waziri. Allahu Akbar.
Ọlọ́run jẹ́ kó ní àlùbáríkà.
Àmín.
Láwàní náà rèé nínú yín dùn sí nínú òní.
Yóò lálùbáríkà. Yóò lálùbáríkà.
Yóò lò pẹ́.
Yóò lò pẹ́ ẹ̀mí gúngùn.
Ọlọ́run ò ní bàjẹ́.
Àmín.
Àní bàbá ti kò ní gómìnà.
Ipò tó tún ga.
Ọ̀gá Ọlọ́run gbèsè Ọlọ́run sì gbé bẹ̀. Ẹlẹ́yìn ẹ̀rọ ní láì.
Alhamdulillah.
Ń bọ̀. Èyí tó tó jù yòó lọ tó ń bọ̀. Ọlọ́run tó sojú ẹ̀mí wọn.
Amina.
Àbáwá Sikiru láyọ̀ ọ̀sán. Ọlọ́run tó sojú ẹ̀mí wọn.
Amina.
Bisimilahi Rahman rahim.
Àmín.
Láwọn nínú lọ sí orí Waziri Mọ́mìnínà báyìí.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Waziri Mọ́mìnínà. Fún olùsígbà.
Our minister.
Tọ́tún jẹ́ mínísítà kínní.
Interior.
Ẹ máa wí.
Minister for Interior.
Nàìjíríà. Allahu Akbar. Láti sìn lọ ọlá yín ọmọ lẹ́kún.
Ẹja sí Amina.
Ọlá sáájú ẹ̀dá mọ́.
Ẹja sí Amina. Wala quwwata illa billahi al-aliyyil azim. La takunu kalladhina asaw
Bàbá máa wí dáadáa o.
Fabara'ahu Allahu mimma qalu wa kana inda Allahi wajiha.
Ọ̀dà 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 ẹ máa wí lọ.
شرورا وجدنا Kú àjáde náà gbogbo wa gbòòrò rà jáde náà. Ìpínlẹ̀ Ọ̀ṣun má dàrú àjáde náà. Wájáde náà. Èkó fọṣọ má bàjẹ́ wájáde náà gbogbo wa. Wájáde náà. Samiru Láàjì má sì ṣe wájáde náà gbogbo wa. Wájáde náà. Ìbọ́lá Tinubu máa bí dáadáa.
Arẹ́gbẹ́ṣọlá ooo.
Arẹ́gbẹ́ṣọlá.
Arẹ́gbẹ́ṣọlá ooo.
Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀rọ̀ mi lè Àlíyù.
Arẹ́gbẹ́ṣọlá.
Èrò mi lè Àlíyù.
Ọmọ Arẹ́gbẹ́ṣọlá. Àmírù. Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀yọ́ fún sẹ́pẹ̀rẹ̀ lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ayọ̀ fún sẹ́pẹ̀rẹ̀ lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀yọ́ fún sẹ́pẹ̀rẹ̀ lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀yọ́ fún sẹ́pẹ̀rẹ̀ lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀yọ́ fún sẹ́pẹ̀rẹ̀ lẹ́yìn.
Arẹ́gbẹ́ṣọlá.
Ọ̀jáde náà, ọ̀jáde náà.
Wájàdínà.
Arẹ́gbẹ́ṣọlá wà jáde náà.
Sùúrà wájàdínà.
Àmírù rẹ̀ wà jáde náà.
Sùúrà wájàdínà.
Àjáde náà wà jáde náà.
Àfilẹ̀ lọ́wọ́, àfilẹ̀ lọ́wọ́, àfilẹ̀ lọ́wọ́, àfilẹ̀ lọ́wọ́.
Gbọ́dọ̀ kú gbọ́dọ̀ sọnù.
Àfilẹ̀ lọ́wọ́, gbọ́dọ̀ sọnù, àfilẹ̀.
Kò gbọ́dọ̀ kú gbọ́dọ̀
من الذل وكبره تكبيرا. سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر.
Allahu Akbar.
الله اكبر.
Allahu Akbar.
الله اكبر.
Allahu Akbar.
ولا حول ولا قوة.
Illa billahi al-aliyyil azim.
ولا حول ولا قوة.
Illa billahi al-aliyyil azim.
ولا حول ولا قوة.
Illa billahi al-aliyyil azim.
والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد
Sallallahu alayhi wa sallam.
وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته. Ká tó ṣe nǹkan kan, ẹ jẹ́ awárí fọ́lọ́run. Allahu akbar, Allahu akbar.
Allahu Akbar.
La ilaha illallah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamdu. Allahu akbar.
كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. لا إله إلا الله وحده أنجز وعده ونصر عبده وأعز جنده وهزم الأحزاب وحده. لا إله إلا الله ولا نعبد إلا إياه مخلصين له الدين ولو كره الكافرون.
Allahumma salli.
وعلى سيدنا محمد وعلى آل سيدنا محمد وعلى أنصار سيدنا محمد وعلى أزواج سيدنا محمد وعلى ذريات سيدنا محمد وسلموا تسليما كثيرا كثيرا.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àmín.
آمين.
Àkí Gbogbo àwa tí Ọlọ́run ní kélé ṣe tó jẹ́ kó ṣe é ṣe akíyín o. Ẹ mọ́ra yín ní kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tó jẹ́ kí tiẹ̀ ní ṣe é ṣe lọ́nà kọ̀nà láyè káyè níbikíbi akíyín. Lẹ́yìn tá a kíyín tán, ẹ gbà mí láyè kí n kíyàwó mi, Ìyáàfin Sherifat Abídèmí Ẹgbẹ́sọlá, mo kí ẹ o, ò ṣe ògbó àdúró tì. Lẹ́yìn tí mo kí ìyàwó mi, màá kí ẹni tí a gbọ́dọ̀ kọ́kọ́ kí lẹ́yìn ẹ̀ tá a gbọ́dọ̀ ṣàlàyé kọ́kọ́ kí irú jáde yìí. Àwọn ni Amirul Muminin gbogbo wa ń bì báyìí. Ṣífì máa mú wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun àti ní ìlú Òṣogbo. Bàbá, mo kí yín púpọ̀, Sheikh Musa Animasha, mo kí yín. Mo kí yín torí pé mo rí pé ẹ bẹ̀rù Ọlọ́run kọjá àlà. Ọlọ́run tẹ́ wá bẹ̀rù yóò jẹ́ pé ẹ ti rí ara yín mọ́, Ọlọ́run ò ní fi yín lẹ̀. Gbogbo àwọn tó bá ń ṣe àkóso mọ́ṣáláṣí yìí pátápátá àti nọ́bì nọ́ìbùl imam Alhaji Harun Samongongo àti Mufasiru Alhaji Maruf Ìṣọ̀lá àti gbogbo àwọn tó kù pátá tẹ́jọ́ ń ṣe àti League of Imam and Afa káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun, mo kí yẹn ṣe o. Ìdùnnú, àlàáfíà, ìfàyàbalẹ̀ àti ìrètí ayọ̀ àti òkú kò ní tó ń lẹ́yìn kọ̀ọ̀kan yín o. Lẹ́yìn tí mo kí mo ẹ́ kí àwọn ọba aláyé, àwọn tó jẹ́ pé tìjọba tóyìnbó ò bá dé, ìfàǹfà ìbá wà láàrin àwọn àtàwọn chief imam. Tí mo mi ò tó bí àti kọ́kọ́ dárúkọ chief imam torí pé òyìnbó ti dé, mo jọ dárúkọ chief imam. Gbogbo ọba pátápátá mo kí, mo wá kí ní abẹ́ àṣẹ Àtáọ̀jà tìlú Òṣogbo, Ọba Jimoh Oyètúnjí Ọlánìpẹ̀kun Lárọ̀ọ́yè, mo kí o. Gbogbo ọba mo kí, ìbánigbàdàgbọ́ yín kọ̀ọ̀kan á di àfojúdi. Gbogbo yín mo kí o, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu o. Ìrùkẹ̀rẹ̀ á máa pọ̀ sí, kò ní dọ́kínní. Lẹ́yìn tí mo kí gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, kò sí ilé mi àtòun sọ̀rọ̀ láàárọ̀ yìí. A sọ̀rọ̀ lálẹ́ àná, a tún wá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ó ní nǹkan tó òfin ní wà ń bí ọ̀tún òfin tó nígbà tá à ń sọ̀rọ̀, ó ní nǹkan tó òfin ní sí ń bí. Òun ni pé òun àtọ́lọ́wọ̀n ní májẹ̀mú pé tóun bá ti lè borí ẹjọ́ tó ń gbé òun lọ lórí ipò tóun wà, òun wá lọ kí Ọlọ́run níbi tí Ọlọ́run pè ní ibùjókòó ẹ̀ kọ́dún yìí tó parí. Ó lóun tí wàá gbàgbé ara òun pẹ̀lú ohun tí ní bí ọ̀sẹ̀ bí sẹ́yìn pé ọdún yìí máa parí tán, tóun bá lọ ṣaláì má lọ kọ́dún yìí tó parí, òun ti já àdéhùn pẹ̀lú Ọlọ́run nìyẹn o. Bóun sọ pé òun gbọ́dọ̀ lọ nìyẹn. Mẹ́kà ló ti bá mi ń sọ̀rọ̀ yìí, gbogbo ara ló fi wà pẹ̀lú mi. Kí wá sọ̀rọ̀ fún yìí o, owó tó kó sí mi lápò kí wá ná bí díẹ̀ ni mo ná mbẹ, èyí tó kù mo ṣẹ́kù. Torí èmi náà fọgbọ́n, èmi náà dọ́gbọ́n sí. So gómìnà Ọ̀ṣun wà pẹ̀lú wa ń bí báyìí. Mo dẹ̀ kí, mo kàn fẹ́ kí àwọn Sọlọ Mákindé tó wà ń bí wọ́n lè rí nǹkan mú lọ́lé ni o. Gómìnà, èmi àti gómìnà sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó dẹ̀ ṣàlàyé fún mi díẹ̀ tí ò fi sí mi, ṣùgbọ́n yóò gbé lọ, ó kó nǹkan sí mi lápò tó pọ̀ díẹ̀. Mo sọ díẹ̀ lẹ́ńbẹ̀, yòókù abámidélé. Mo kí sẹ́nitọ́ wa, Sẹ́nitọ́ Ajíbọ́lá Bàṣírù. Mo kí gbogbo àwọn aṣojú wa nílé ìgbìmọ̀.
Aṣòfin, mo kí Sẹ́nitọ́ Orí Olówó. Ńgbà tá a wà ní iléèwé, Mọ́súdì Ráìmì ló ń jẹ́, ṣùgbọ́n sí Sẹ́nitọ́ Lérè Orí Olówó, mo kí ẹ o. Mo kí Sẹ́nitọ́ Adéọlá Ọlámilékan Yáyì. Mo wá kí gbogbo àwọn aṣojú wa pátá nílé ìgbìmọ̀ aṣòfin. Mo kí Ọ̀nàrẹ́bù Yunusa Àmọ̀bí, Ọ̀nàrẹ́bù Ẹ̀bí Ayẹni, Ọ̀nàrẹ́bù Bùkọ́lá Oyèwọ̀, gbogbo yín mo kí o. Mo wá kí abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Ọ̀ṣun, Right Honourable Timothy Owóẹ̀yẹ, àti gbogbo àwọn ẹlẹ́gbìmọ̀ aṣòfin tó wà ń bí báyìí. Mo kí head of service Dr. Olúgbóyèga Oyèbádé. Mo kí deputy chief of staff, general administration, Barrister Adébísí Adéjàre. Mo kí gbogbo àwọn, mo kí alága ẹgbẹ́ mi tó wà ní Prince Gbóyèga Fámọ́dún, àkọwé ẹgbẹ́ wà ń bí Razak Sani Sílé, women leader wà ń bí Kúdírà Bàbákùndé, àti gbogbo àwọn àgbà ẹgbẹ́ wa tó wà ń bí. Mo kí lọ́wọ́ Adébíyì. Mo kí àwọn aṣojú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń bá mi wá bí, olórí iléeṣẹ́ immigration, mo kí o. Olórí iléeṣẹ́ correctional service, mo kí yín. Olórí iléeṣẹ́ fire service, mo kí yín o. Mo kí olórí iléeṣẹ́ civil defence, mo kí yín. Ṣe ẹ̀kú ànáwọ́sẹ̀ ẹ̀kú dìde. Mo kí Comrade Hasan Sumonu, mo kí Alhaji Sáyidì Ọládípọ̀, mo kí gbogbo àwọn alága ìjọba àbílẹ̀ tó ń wá bí lẹ́kọ̀ọ́ àti níbí, mo kí o. Mo kí àwọn ìyá lọ́jà ibi tá a ti gbogbo ìyá lọ́jà, mo kí yín o. Ẹ a máa pàdé ní sọ tiwa, ìsọ tiwa kọ́ lélẹ̀. Ẹ a máa pàdé nígbà tí tiwa. Ẹ mo kí gbogbo àwọn ẹ̀ṣọ́ tó wà ń bí, mo lè kí gbogbo àwọn ẹgbẹ́ lẹ́gbẹ́ àti níjọ níjọ tó wà ń bí Ọ̀rànmíyàn, mo kí yín. OPF, mo kí yín. Gbogbo ẹgbẹ́ pátápátá, mo kí o. Mo kí àwọn oníwèé ìròyìn, mo kí gbogbo ọlọ́kùnrin àti lóbìnrin. Ọ̀rọ̀ wa ò ní pọ̀, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìdí ọpẹ́ adé pọ̀ púpọ̀. Kò sẹ́ni tó lè sọ pé òun mọ̀ pé mọ́ṣáláṣí àríbá yìí. Tí a bá ní ká sòótọ́, a fẹ́ wo tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Èròǹgbà wa ni ká wo ká tukọ́, ṣùgbọ́n rírò tèèyàn, Ọlọ́run gbé àtakò dé àwọn kan ní pé torí a fẹ́ wo ká sún sẹ́yìn, torí a mọ̀ yí pé wọ́n sì máa fẹ́ ọ̀nà yìí lọ́jọ́ iwájú tó ń bá tẹ̀ lè ṣe ń sìn. Ẹ̀rù wa ń bà wá pé tó máa fẹ́ ọ̀nà yìí lọ́jọ́ iwájú, ó lè fẹ́ pa mọ́ṣáláṣí lára. Àwọn ní pé ká sún sẹ́yìn káyé lè gba ọ̀nà, káyé lè gba mọ́ṣáláṣí. Ṣùgbọ́n àwọn kan wà lẹ́yìn tó láwọn ò ní fẹ́. A pàrọwà sí wọn, a bẹ̀ wọ́n, wọ́n kọ̀, wọ́n láwọn ò ṣe. Kò dẹ̀ sọ́pọ́n tó lè dá lórí òfin tá a wà lórí ẹ̀ ń sìn fún ẹ tó ní nǹkan ẹ̀. Tí ò bá ti gbélẹ̀ fún ẹ, ò ní náà ni. Ò bá àjẹjọba jù bẹ́ẹ̀ lọ, ẹni tó ní nǹkan ẹ̀ ló ní nǹkan ẹ̀. Tó bá lóun gbà déédéé, tó bá lóun ò gbà, òrò gbọ́dọ̀ kò sí ẹjọ́ tó lò gbé lọ, ájàre ẹ̀. Tó bá fagbára ṣe, ájàre gbẹ̀ngbẹ̀ng ni. Wọ́n á dẹ̀ ní kó gbé nǹkan tó gbélé, kó gbé nǹkan tó gbélé ẹ̀ lórí kúrò ńbẹ̀. Torí bá àfẹ́ ṣòwò àdánù yẹn láti wá fi orí koríta ní pé ókè o, ẹ̀yin bàbá wa ní mọ́ṣáláṣí àtàwọn ẹni wa níjọba, ẹ jẹ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan àfi ṣàdá. Kí ló wá dùn mọ́ mi nú? Tá a bá ní ká ó mọ́ṣáláṣí yìí ká tukọ̀, kò lè dá tó bó ti wá nílé ni. Owó tá a dẹ̀ máa ná bóyá ni òfin ní ju ìlọ́po lọ́nà 10 ètò àwọn anọ́sẹ̀lẹ̀. Àwọn tá a máa kiri o, àwọn tá a máa kí fún wọn tẹ rí wọn pọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn tí mo fẹ́ sọ yìí, oye tá a gbé kalẹ̀ kéré púpọ̀ sí nǹkan tó jáde. Ẹ tó bá mú ọtọ́ tí ò bá sọ ìkànnì. Ṣùgbọ́n ẹ jẹ́ kó kí àwọn bàbá imam tí wọn ò sọ tó ń wálé ayé ju ibi tó máa gbẹ̀yìn sí lọ. Torí púpọ̀ nú àwọn tí ó wà ń pò wọn ló máa ní pé wẹ́ ṣé tó fi lẹ́nà nìyẹn, ẹjẹ́ amúdí, ẹjẹ́ amúbẹ̀ ká fi ókú ṣe náà tó bá ṣe, torí tó bá ṣe délé ìgan mi ò lè bí wọn. Àwa pè wọ́n, bàbá Oye tí Ọlọ́run pọ̀ aláyé àti lè fi lẹ̀ rí. Sẹ́nitọ́ Ajíbọ́lá Bàṣírù. Àti ẹnjíníà Nurudeen Adéago. Àwọn ọmọ Òṣogbo gidi tá a mọ̀ rè. Tẹ̀gbẹ́. Oye tó wà ní o bàbá. Ẹ̀yin àtàwọn ẹgbẹ́ ìgbìmọ̀ dìde. Ohun a sọ fún pé kò bá nìkan fi ṣe. Ohun tó bá tó ṣe ń bẹ̀ ẹ ṣe. Nǹkan tẹ rí tèmi náà rí rèé o. Èyí wù wá bẹ́ẹ̀ yé wù wá.
Ó wù wá o.
Ẹni tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ti ń ṣe ojú kòkòrò mọ́ṣáláṣí Òṣogbo. Ó ní kó kárí ilẹ̀ Yorùbá. Ẹ gbìyànjú àti ní bàbá ní máa ṣàwọn káàkiri ilẹ̀ Yorùbá ní o. Torí gbogbo nǹkan tó wà nù Kùránì kékeré tó lè rí báyìí. Má rò pé èèyàn nìkan ló ṣe nǹkan tó wà lẹ́yìn. Àti tíra àti èèyàn ló ṣe mọ́ṣáláṣí lọ́wọ́ ṣe dá ìkó ń ṣe èèyàn nìkan ló ṣe mọ́ṣáláṣí. Iṣẹ́ tó lọ bẹ̀ ó di tí èèyàn lè ṣe. Tíra Sùlèmánà lọ fà. Tẹ́ bá fẹ́ kí n fún yín ní nọ́ọ̀kàdí tíra Sùlèmánù òun nọ́ọ̀kà sí ibà yìí. So ẹ lọ gba owó lọ́wọ́ bàbá o. Tẹ́ bá fẹ́ kọ́ mọ́ṣáláṣí tó bá fẹ́ dàbí tòṣogbo, òun la wá rí i. Èyí wù wá bẹ́ẹ̀ yóò wù wá. Bó ṣe wù wá ń wò yìí, Ọlọ́run ò ní sọ́dà nǹkan tá à ní lè wọ̀ mọ́.
Òtítọ́ òtítọ́ lárẹ́gbẹ́ sọ gbódìlé béèrè béèrè ó sàkìtàn lọ́jà ó sọ pé dìgbòrò ṣàlàyé fún wa kámọ̀ ohun tó bá tó kù tí ò lè ṣe.
Inú mi wá dùn púpọ̀. Inú mi dùn púpọ̀ pé mo ní ọwọ́ nínú bẹ́lẹ̀ ìṣeṣe ṣe. Bẹ́ẹ̀ èmi nìkan wá kọ́ gbogbo ìjọba mi, owó mi kọ́ ni mo fi ṣe o. Torí ẹ jẹ́ àdákóyé wa o. Owó ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun mo fi ṣe. Gbogbo àwa tá a dẹ̀ wá ìjọba ń gbà ẹ náà la ní ẹ̀tọ́ àsọpọ̀ àwa la ṣe. Gómìnà tèmi òun ni gómìnà tí wọn ò hàn ṣùgbọ́n tó wà níjọba ń gbà yẹn. Òyìnbó pè ní de facto governor, governor yìí ní de facto governor ń gbà yẹn. Torí kò sí nǹkan tá a fẹ́ ṣe tí ò bá fọwọ́ sí àní ṣe. Gbogbo àwọn tó sọ nǹkan mi lọ fún wọn pé kílẹ̀ ń sọ gan. Gómìnà tó wà ń bẹ̀ lẹ́yìn, òfin tẹ̀yìn gbé kalẹ̀ àǹgbà tẹ̀mí wà ń bẹ̀ ní pé gbogbo tí n bá fẹ́ ṣe ó gbọ́dọ̀ fọwọ́ sí kí n tó rí. Tí bá tún sọ tí bá fọwọ́ sí, òun náà gbọ́dọ̀ fọwọ́ sí kó tó dà sí ṣe. Tẹ́ bá wá ń gbọ́ yín pé Arẹ́gbẹ́ wọn olórí kúkú ni kò sẹ́ tó bá sọ̀rọ̀ ẹ̀sọ́ pé lọ́nà ń pa o. Ó sọ fún yín pé òun nìkan kọ́ ló ṣèjọba o, gbogbo wa la ṣèjọba o. Kò sẹ́ni tí ò lọ́wọ́ mẹ́.
Ìfẹ́ yẹn lálákọjá òfin òwe. Ìfẹ́ tẹ̀rí yẹn làlákọjá òfin.
Kò sẹ́ni tí ò lọ́wọ́ mẹ́ o. Bẹ́ẹ̀ ṣe gbogbo àdúrà tẹ́ ẹ̀ ń ṣe fún mi, ó lọ ń bá ẹnì kọ̀ọ̀kan wọn. Ohun tó lè dínkù ní àníyàn tó fi ṣe ń gbà yẹn. Mi ò dẹ̀ lè mà ní olúkálukú. Olúkálukú nìkan ló mà níyàn ara tiẹ̀. Àdúrà tẹ́ ẹ ṣe kò ní dín lórí ẹnì kọ̀ọ̀kan táníyàn ẹ bá gún gbà yẹn. Ẹ táníyàn ẹ bá mẹ́hẹ̀ nìkan ló ní àforíjì láti lọ wá lọ́dọ̀ Ọlọ́run. Tí ò bá sáníyàn tó burú gbogbo alájọ ṣe o. Mímí rẹ̀ dùn pé ẹ̀dá ọjọ́ ṣe yẹn ń gbà yẹn, òun lọ́lọ́run gbé sípò gómìnà lẹ́nu. Bẹ́ẹ̀ ṣe pọ́n mi ní pé kí wá ṣì í, orúkọ ẹ̀ ni mo fi ń ṣì. Ṣé gbọ́ dáadáa o? Bẹ́ẹ̀ ṣe ń pọ́n mi ní pé kí wá ṣì ní orúkọ ìpínlẹ̀, ní orúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, orúkọ Isiaka Adégbóyèga Oyètọ́lá ni mo fi ń ṣí o.
Allahu Akbar.
Inú mi dẹ́ dùn pé ẹ gbà mí láyè láti ṣe bẹ́ẹ̀. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wa salamun ala al-mursalin.
Assalamu ala al-mursalin.